Ṣàìfìrè fún mi, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́, orí mi. Ṣèbórí la fi mẹ́ràn láwo tá ò fi ní mẹ́gùn. Ẹni fapá dá ayé ò ní gbé lọ́wọ́.
Àwọn tá à ń fẹ́ náà nù, àwọn tá à ń fẹ́ náà nù, ìgbéga ìgbéga ńláńlá yóò máa bá wa. Ohun tí sinimá náà bá wá jáde, agbára lọ́gbà mọ́lẹ̀ kò ní kùtà. Owó rẹ̀ lápá ń bẹ̀. Ọmọdé ọba ni wò ó, àgbà ọba ni wò ó, oyún inú òwú àṣẹ ìdí òwò, agbára lọ́gbà mọ́lẹ̀ àní kùtà o. Eléyìí ò ní jáse mọ́ fún wa. Mi olóyè Ifápọ́nlé Ifátókí Máyégún Awo tìlú Ọ̀yọ́, mo ti gba invitation card tèmi láti wá síbi launching Abuké Ọlà. Ìwọ tó o bá ti gba tiẹ̀, lọ gba tiẹ̀ o, tọrọjọ́ náà ó dùn yọ lárinrin. Gbogbo alágbára lọ́gbà arúnmọlẹ̀ àjọ péjújọ́ náà ni ṣèwọ̀n.